Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
The one, the only Jigan Baba Oja. Paul Abimbola Kazeem. Once a waiter, moved to a barman. Before discovering his talents. Ladies and gentlemen, we are here today in Lagos to celebrate an icon, Abimbola Kazeem, Nollywood actor, turned fighter. We pray one day he will fight the Once a waiter, move to a barman. Before discovering his talents. Ladies and gentlemen, we are here today in Lagos to celebrate an icon, Abimbola Kazeem.
Orúkọ mi ni Abímbọ́lá Kazeem, tí gbogbo ayé mọ̀ sí Jigan Bàbá Ọjà. Òṣèré onítíátà ni mí. Mo dẹ̀ tún jẹ́ alágbára tó máa ń jẹ̀ṣẹ̀. Mo pé báwo ló ṣe ń pe 40 Yorùbá ẹ̀ náà? Mo pé 40 years lónìí. 40 dẹ̀ pọ̀ ìkọ́ta bá ní kàkà lẹ́ẹ̀kan, léjì, mẹ́ta, ìyẹn máa lò bí 5 minutes lórí ẹ̀. So 40 pọ̀, 40 pọ̀. So mo fi time yìí, mo fi appreciate Ọlọ́run nínú ayé mi láwọn nǹkan tó ti ṣe fún mi. Òun ló fà á tí ẹ fi rí gbogbo nǹkan tó ń zẹ̀. Ọjọ́ tí inú mi dùn ni pé mo ti wà nínú entertainment náà sí ilẹ̀ ti ta sí tá à ń wo orúkọ bọ̀. Ọjọ́ tí ṣọmọ èjì mi tí mo ṣe tí ò ju one minute lọ tó dẹ̀ kárí ayé, ó jẹ́ ọjọ́ tí mo lè gbàgbé ní ayé mi. Gbogbo àwọn olólùfẹ́ mi tó ń ṣe àtìlẹ́yìn mi tipẹ́tipẹ́, àtàwọn tó ṣẹ̀ tún join lára àwọn tó ń ṣàtìlẹ́yìn mi, gbogbo yín ni mo dúpẹ́ fún pé ẹ jáde wá, ẹ wá yẹ mi sí, ẹ pọ́n mi lé. Aṣọ àpọ́nlé yín kò ní ya, àárín wa kò ní dàrú, mi ì ní jọra mi lójú.
Tí a bá ní kí n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹ̀ tó lóyìn nà mí ní location lẹ́jọ́ mẹ́ta yìí. Ó yìnà mí o ní location. Jigan, ọmọ dáadáa ni Jigan. Ẹ̀yin náà ẹ wẹnu lẹ̀ ẹ wẹnu ọkọ. Ẹ ti mọ̀ wípé ọmọ tó dáa ni tí gbogbo wa yìí fi ṣú bàbá tá a dìde àfiṣẹ́ sílẹ̀ wípé Jigan ń ṣe 40 years lọ èdè ní kí gbogbo wa wá gbé lárugẹ. Bí tí ìrẹ́yìn tó máa jáde bí ilé tó máa sọ̀rọ̀ Jigan bá nílẹ̀ wà láyọ̀ náà, àfẹ́ tó bá fẹ́ boná Ọlọ́run mọ́ra. Ọmọ tó dáa ni, ọmọ téèyàn máa wò ó pé kí ló dé tí ò jẹ́ mi kankan ni mo bí. Ìgbà tó pè mí tó lóun fẹ́ ṣọjọ́ bí tó text mi, òun máa ṣọ, mo wá fún un ní message padà. Mo ní wà láìtàlẹ̀ tí n bá fẹ́ gba iṣẹ́ 500,000 Jigan, màá ra aṣọ ẹ̀, màá dẹ̀ débẹ̀. Àbí bí mo ṣe sọ fọ́ yẹn, ó yẹ kí n wà lọ́nà báyìí níbi iṣẹ́ ẹni ọlá. Mo sọ fún wọn wípé mo ti ra aṣọ Jigan, mo dẹ̀ ti promise ẹ̀ pé mo máa wá torí mo jọ mọ̀ tó dáa. Ọlọ́run ní gbà wá lọ́wọ́ ẹ̀ Jigan. Bó ṣe wá ń na àwọn èèyàn kiri Jigan, ẹ jẹ́ fún bọ̀. Ọlọ́run ní gbà wá lọ́wọ́ ẹ̀. Ìwọ ẹ ló gbé gbogbo everybody débi. Ìwọ náà máa ń báyàn ṣe. Kì í ṣe kó òrò jẹjẹ ní ẹ. Tó bá báyàn ṣe pé kò ní tó fẹ́ jẹ́ ní ẹ̀. Ṣùgbọ́n ká bára wa ṣe. Kí Jigan tó wá ṣe nǹkan lẹ́yìn, wọ́n bá tiẹ̀ rẹ́ yọ àwa títì lásán. Àwọn àlejò tó bá wà gan wá ní kò dá láàrin iṣẹ́ ni. Ṣùgbọ́n wọn tó dáa ni. Olúwa wà pẹ̀lú ẹ̀. Ìyàwó wa, beautiful lady, tí ò tiẹ̀ dàbí pé ó tiẹ̀ tí ì bímọ rárá. Àdúpẹ́ fọlọ́ ẹ bára yín kalẹ̀ o. Ojú òní ti wà, ẹ jèrè àwọn ọmọ yín o. I love you, Jigan. I love you. Church my.
Ìbùkún Olùsọjí Táíwò, Aka Oṣé Ọmọbánkẹ́, Mr Thank You. As you know, Olúwa ló ní glory. Mo wà ń bí torí brother mi Jigan Bàbá Ọjà, ọ̀sẹ̀ ojú ọmọ dáadáa sí mi, loyal brother mi ni. Ah, ó wà humble, ó dẹ̀ jọmọ dáadáa, torí ẹ̀ mo ṣe wà ń bí. Ah, Jigan fi jabi, ẹ mọ̀, ẹ bá mọ Jigan, ẹ gbá one blow, ẹ mọ̀, ẹ gbá blow, ẹ tún mọ̀, ẹ gbá blow. Yẹ ní nípa tí industry tẹ béèrè, Ọlọ́run ló ń to nǹkan, Ọlọ́run ló máa ń mú dàgbàsókè bá nǹkan. Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, Ọlọ́run tó ní wákàtí tó lọ́jọ́ òní á mú padà ìdàgbàsókè bá industry wa lágbára Ọlọ́run. Yẹ fún àwọn olólùfẹ́ mi tọ́lọ́run ti miss Ọmọbánkẹ́ pé Amẹ́ríkà ló wà, kò wálé, àti wálé báyìí. So very soon, lágbára Ọlọ́run, Ọba Kan Reloaded, Ọba Kan Reloaded, ó ń bọ̀ lágbára Ọlọ́run very soon.
Raise your hand, your right hand. Raise your right hand first. Ẹ lọ́wọ́ sókè, ẹ gbé kejì sáyà yín. Ẹ sọ pé èmi lágbájá ọmọ lágbájá.
Ìwọ lágbájá ọmọ lágbájá.
Gbogbo nǹkan tí n bá sọ bí lénìí.
Gbogbo nǹkan tó bá ṣe bí lè.
Mi ní tú ilé Jigan.
Ó ní tún lè Jigan á.
Kò sí bó ṣe fẹ́ ṣẹ́ mi tó.
Kò sí bó ṣe fẹ́ ṣe wá.
Mi ò ní jẹ́ kíyàwó ẹ̀ mọ̀ pé kò mọ nǹkan tó ń ṣe gbà mí.
Ó mọ nǹkan tó ń ṣe. Ara Ọlọ́run. I want to first and foremost say a big congratulations to Jigan Baba Oja and the beautiful wife and the children. 40 years is no joke. Láyé ìgbà yẹn, tó bá ti pé 40, ẹ̀rọ á bẹ̀rẹ̀ sí nígbà pé ṣé lóòótọ́ ni o ti kọjá boundary yẹn. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ fún ẹ pé kó máa watch nǹkan tó ń jẹ, máa watch nǹkan tó ń mu. Ó túmọ̀ sí pé ara ẹ̀ ti ń sọ̀kalẹ̀ nìyẹn. Ìwọ náà ti kọjá 40 nsìn. Ní agbára Ọlọ́run, wàá di 50, wàá di 60, wàá di 70, wàá di 80, wàá di 90, wàá di 100, wàá di 120, 140. Tó bá ti di 180, kó máa lọ. Ẹ bá mi ṣàmì àdúrà, la haula wàlà quwwata illa billah. Jigan Baba Oja is a very strong member of African Men Entertainment Kings, popularly known as AFRIMEC. Okay, AFRIMEC is a social club that we have decided to come together, support each other in our career, doing it in a very, very social way. So we are very strong, as you can see, and a win for one is a win for all. Success for one is success for all. Báwa ṣe ń ṣe ní AFRIMEC yẹn is a social club. So Jigan happens to be our financial secretary. Ilé owó wa l'Afrimec yẹn. The most troublesome member of AFRIMEC is Jigan Baba Ọjà. Ẹ bá mi fún látẹ̀wọ́. The most interesting member in AFRIMEC is Jigan Baba Ọjà. Ó kàn lè fi pé adẹ̀tẹ̀ ti dákẹ́ ju ó yẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fa wàhálà. Adẹ̀bẹ̀rẹ̀ wàhálà yẹn. He's a very, very lovable young man. For me, I call him a lovable person. Jigan, pẹ̀lú ògùn Ọlọ́run, ògùn ẹ tó ti tàn kò ní wọ́n mi láéláé. Gbogbo ẹni tó bá bẹ́ẹ̀ ṣàmì bẹ́ẹ̀ náà ló máa rí fáwọn náà. Pẹ̀lú ògùn Ọlọ́run, iṣẹ́ tó yàn láàyò yìí, wàá fi yá, wàá fi rà. Pẹ̀lú ògùn Ọlọ́run, ayé ò ní kọ́ ọmọ ẹ o. Bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀, Ọlọ́run máa pa ọ̀nà ẹ mọ́ o. Ibi tí wọ́n ti nífẹ̀ẹ́ ò ní tẹ́ńbẹ̀ láéláé. Gbogbo ẹ tó bá bẹ́ẹ̀ ṣàmì àdúrà bẹ́ẹ̀ ló máa rí fáwọn náà. Ẹ ayé tí ń rí ẹ tí wọ́n nífẹ̀ẹ́, àìní nífẹ̀ẹ́ wọn kò ní dé báyìí. Gbogbo èyí tí mo sọ yìí náà kó rí bẹ́ẹ̀ fẹ́mi náà, kó rí bẹ́ẹ̀ fún gbogbo ọgbẹ́ AFRIMEC pátápátá. La hawla wàlà quwwata illa billahi al-aliyyil azim. AFRIMEC o, AFRIMEC o, AFRIMEC o. Thank you very much. God bless you.
Orúkọ ti tèmi ni Táíwò Akínwándé, tí gbogbo ilé mọ̀ sí Yétúndé Wùnmí. Nǹkan táwa ṣe ń bìbà ilé ní ni pé àwa bá bàbá ọjà Jìgan, àwa bá ṣe ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ lénìí. Jìgan, Ọlọ́run Lédùmarè ò ní jẹ́ kó fi eléyìí ṣàṣemọ́. Wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Igba ọdún ìṣẹ́jú kan ni. O ò ní dààmú, ò ní rántí ọjọ́ èní kó bú sẹ́kún. Wàá rántí ọjọ́ èní, wàá máa fi dúpẹ́ fún Ọlọ́run ni. Ọlọ́run Lédùmarè á jẹ́ kó ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀. O ò ní dààmú nílé ayé, ìràwé ò ní wọlé látìlẹ́yìn ọ̀lànà bí mọ́mọ́. Mò ń fi àsìkò yìí ṣàdúrà fún gbogbo àtàwa sí ibà ilé náà pé ayọ̀ àtàlàfíà àtàwa níbẹ̀ náà la máa padà délé wa. Oore irú eléyìí náà kò ní kẹ́yìn lọ́rùn ẹnìkọ̀ọ̀kan wa lọ́la àti tóbi Ọlọ́run. Jìgan bàbá ọjà, ó jẹ́ oní wàhálà ọmọ, ó jẹ́ oníjọ̀gbọ̀n ọmọ, kò sẹ́ni tí ò lè bá jà.
Èmi gangan ó ti bá mi jà rí, ṣùgbọ́n inú ìjà ẹ̀ lòkìkí ẹ̀ ti ń lọ. Ọlọ́run Lédùmarè kò ní jẹ́ kí ìràwọ̀ ẹ̀ wọlẹ̀ lágbára Ọlọ́run.
Whatever name, thank you all of you for always making us happy every time in our home. Thank you for all your hard work. Very, very remarkable hard work that you guys are doing. I don't know how to say, I don't even know what to say about my big brother here. He's my neighbor. We live together in this estate. He's a very amazing man, strong man. And I can't say my senior brother is a troublesome man, because he's my big uncle. And I just want to say thank you for everything you're doing for the entertainment industry. Thank you. And I want to especially thank your wife for taking care of him. And thank everybody for coming out to celebrate my big brother here. And it can only be from glory to glory, from strength to strength, in the name of Jesus. Thank you so much.
Orúkọ mi ni Yomi Ọlọ́runláyé kékeré Ìrẹ̀kẹ́ Oníbùdó. Àwa bí ní ọjọ́ òní láti wá jẹ́ ara wa sí èèyàn pàtàkì Abímbọ́lá Kazeem tí gbogbo ayé mọ̀ sí Jigan Bàbá Ọjà. Lónìí tí ó pé 40 years, èyí kò ní já ṣe mọ́ ẹ̀, a ṣe 40 mi nínú ayé, inú owó, inú ọlá, pẹ̀lú àlàáfíà ara lágbára Elédùmarè. Jigan, we all love you. Afromeki o, àwa ara wa làwa.
Ẹ ti street kò kí ni gan. And so what? What if I want you to do that now? You are not doing what? Camera dey here, everybody dey here. They dey watch you. Ẹ lè máa threaten mi, kí ló ṣẹlẹ̀ gan? Ah, I call you now, na me call you, na my mic dey now. No na, ah ah, na me hold microphone now, you no fit dey threaten me now. Beg me well. Well.
Good evening, everyone. I sincerely want to say thank you to everyone on behalf of Jigan. I was working in Oyo, and I told someone, I said, if I don't come for this party, Jigan will not talk to me again. I'm very sure. But thank God I'm here today. Jigan, happy birthday. Mi ò fi bẹ́ẹ̀ jù ẹ lọ náà. 40 ló pé. Ìyẹn náà kò pọ̀ náà, arúgbó ọjọ́ náà nìyẹn. Congratulations, my brother. And I pray that many more years to come in Jesus' name. Ìyàwó wa, congratulations. Thank you for taking care of Jigan, because I know he's so handful. You are doing a lot, but ẹ ṣáà jọ̀ọ́, ẹ máa bá mi manage ẹ lọ. Thank you so much for taking care of him. I can go on and on about Jigan Baba Oja because I think I'm one of the very first person that met him before he came into the industry. If I tell you where I met Jigan, na see finish e go be. Jigan, where did we meet? Ilé ijó la ti pàdé Jigan, and Jigan was the biggest boy. Wọ́n fún mi champagne, Hennessy Rosé, àṣàyè tó dáa. Jigan, you are a wonderful person. Keep it up. And I'm so proud of you. So proud of you. I won't say from zero to something, but at least your aims, your favors, you made it. Did you not? You told me you wanted to be a star. You want to start acting. You want to act. And I told you you can do it. Forget whatever. You can make it. You can get there anytime. And I want to say thank you to God for making that dream come true. Jigan is a fantastic guy. Jigan is down to earth. He can do anything for you, go to the extreme for you. But ó burú, very troublesome. When he's vexing like this, there's nothing you can tell Jigan. But we give God the glory today. And thank you so, so much for coming out to celebrate with Jigan Baba Oja. Have a lovely night, drink, and stay safe. Oh, gbọ́mọ wá, mo ṣe gbọ́mọ lọ. Ire o.
Orúkọ mi ni Alhaji Ibrahim Ọládípọ̀ Bello, tí gbogbo yín mọ̀ sí Ọmọọba Sanjay wá. Abímbọ́lá Kazeem aka Jigan Baba Ọjà, ó jẹ́ ọ̀rẹ́ mi tímọ́tímọ́. Tó máa sọ pé gbé mi débẹ̀, Jigan jẹ́ èèyàn kan tó máa ń gbéyàn débẹ̀. Tó bá ti gbé ẹ débẹ̀ tán, ó tún máa dúró tì ẹ́. So ìyẹn ló máa ń jẹ́ kí n máa ṣe kí ni tí mo máa ń give it to him all the time. Kí Ọlọ́run ọba ọlọ́jọ́ ìní kó jẹ́ kí ó túnbọ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lójú ẹ̀mí wa. Jigan ti ṣe 40, kọ́lọ́n jẹ́ kó ṣe 80, kọ́lọ́n jẹ́ kó ṣe 100, ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ni kó jẹ́ kó ṣe, because èèyàn tó ní direction ni, ó dẹ̀ tó ṣe kí ni, ó wà dedicated.
Kọ́lọ́run Ọba kó bá mi dúró tì.
Created that name Jigan, and we gave him that name Jigan in Ijebu. And that Jigan àti ìgbà yẹn náà ló mọ lórí ìsìn. Nítorí ẹ̀rọ fún ìjọba fún ọba tí látọ̀ ẹ jẹ́ fún ọba tí látọwọ́ kò sí bí wọ́n tó máa gbọ́. Thank you. Then Jigan, when we started together, things were rough. We stayed together in the same house. We slept together, we advised each other. And I know Jigan to be someone that alágídí èèyàn. Ó lágídí gan. But ó máa ń tètè realize mistakes ẹ̀. Tó bá dẹ̀ ti realize mistakes ẹ̀, ó máa accept ẹ̀. Á tún bẹ̀ ṣe. Then, bàbá ọjà, bàbá ọjà, ó láwọn tó gbọ́jà fún. Àwa nìkan la mọ ọjà yẹn, má wulẹ̀ béèrè lọ́wọ́ ìyàwó mi wà bí ẹ̀rí dání ìlú. Ó jẹ́ kó ti yé e. So then he said òun fẹ́ máa act dáadáa. Ó máa ń kọrin tẹ́lẹ̀, but òun fẹ́ máa act dáadáa. When I looked at him, mo ní Cardozo, kí ló fẹ́ ṣe? Ó balance. Ṣé o fẹ́ bá wọn fẹ́ dúró ní àbí ọdún ló fẹ́ bá dúró rẹ̀? Ó balance. And he said nǹkan tí mo lè ṣe, Fẹ́mi ò lè ṣe. But Jigan proved me wrong. Nǹkan tí Jigan lè ṣe, Fẹ́mi ò lè ṣe tòótọ́. Tó bá tó bẹ̀ kí Fẹ́mi wá rí bí Jigan ṣe ń rìn. And this is what made Jigan unique. Wèrè tó ní bóyá tẹ̀sẹ̀ bá balance, bóyá kò lè rìn. Ah, mo rò pé ó fẹ́ wá lù mí, mo ti rí tó ń dìde iṣẹ́ tí má bínú mi ní sọ́jú bẹ́ẹ̀ lọ. But thank God for him today. Jigan promised me that he was going to make it and he's going to make a landmark in this industry, and which he has did. Jigan, please stand up and come. I want you people to say a big thank you. A big thank you to my friend Jigan. He was the one that took care of my wife when she was carrying my baby and I'm not around, I left for location. Jigan stood by my wife. He did everything. In fact, he did what I want to do, not on Kushebet level. And that is why I said I have to say something about this young guy. He's a very, very reliable, humble, and nice guy. Please give that round of applause for him, please. Thank you so much, Jigan. May you live longer in good health and wealth. I wish you are balanced, but you can never be balanced. Thank you.
I have another one in October in Ibadan. Jigan. I lie?
You lie.
Okay. Let me go to Revolution Plus.
Jigan Baba Oja, happy birthday once again. I'm standing here today representing our group managing director, person of our King, who was unfortunately absent and couldn't make it. He has sent us here to convey his heartfelt appreciation to you and also to wish you a happy birthday. Jigan is not just a friend to Adron Homes, he's a family to us. And not because he's our brand ambassador, it's because much more than that, he always looks to the affairs of the company. He wants us to personally prosper. He looks for every avenue that we can have more business. I'm sure you know that. So today is not just a special day for you, it is one for us. And as our brand ambassador, you've been exceptional. So we are here to appreciate you and also to wish you a happy birthday. And so, on behalf of the group managing director, the board, and members of Adron Homes Limited, I want to wish you a very happy birthday. I want to pray for you that the Lord will bless you, He will increase you, He will expand you mightily in the name of Jesus. Happy birthday once again. Thank you.
And the board of directors and management of Adron Homes, we want to wish our dear Jigan. Everybody call him troublemaker. However, I like to say that he's very respectful and very humble and very down to earth. We are happy to have you in our Best. This shall be the beginning of your best years. No better yesterday. And it shall be from glory to glory for you. We appreciate you and we celebrate you so much. Congratulations.
Ṣé ìjẹun? Can I have a G? Thank you. O. D. God. Put your hands together for Jigan Omoja as he celebrates his 40 years. Thank you. Thank you. Thank you.
Thank you. Thank you very much for coming. I sight you, Monsuru Omar. Thank you very much for coming. Family members, please come. We have just 3 minutes for pictures. After pictures.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.